Ẹ̀yin bàbá àjàràbùkà, ẹ̀yin bàbá ológun ayé Jẹ́ríkò, ẹ̀yin bàbá onígbèsè World Bank, ẹ̀yin bàbá ahun abẹ́rankojókọ, ògbọ́ sàlámọ̀lẹ́kù wáwọ́ odó iyán, ògbọ́ gáfárà tilẹ̀kùn mọ́ àmàlà, ẹ̀yin náà làwọn tí ń gbúrò ẹsẹ̀ tẹran sábẹ́ ibùsùn. Ẹ̀yin ahun abẹ́rankojókọ, tí ayé ẹ̀yin bá ti fẹ́ ta lọ́wọ́ ọmọ, ẹ má máa sọ wípé màmá ọmọ ó ń bà yín jẹ́ lójú ọmọ àbò ń kọ̀rọ̀ sọmọ lórí. Ẹ̀yin obìnrin, mò ń sọ fún yín, ẹ tọ́jú ọmọ yín dáadáa. Bẹ́ẹ̀ bá rọ́kùnrin tó bá bá yín ṣe, bí ò bá bá yín ṣe, gbogbo nǹkan téèyàn ń ṣe ló lérè. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ dá, mi sọ pé kẹ́ má tọ́jú ọmọ o, ṣùgbọ́n mi ní pé kẹ́ ẹ gbé gbogbo ẹrù ayé ọmọ, kẹ́ ẹ má rántí ara yín. Àìmá rántí ara yín yẹn kì wá ṣe pé kẹ́ má wàá ṣe nǹkan kan rárá rárá fún àwọn ọmọ. Ọpọlọ yín, ẹ̀yin tí ẹ wà tí ẹ useless ní bàbá tẹ́ ẹ kì í ṣe nǹkan kan fọ́mọ, ẹ̀yin dẹ̀ lẹ máa ń da níta jù. Àwọn ìyá àwọn ìyá àbúrò, àwọn ọmọ àbúrò yín, àwọn ìyá wọn á máa dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n èyí tí ẹ ní gangan, ẹ ní nǹkan kan kọ́bọ̀ báyìí tẹ tí ọmọ tẹ fi lè ṣìrègùn lórí ọmọ. Tó bá wá yá, ńgbà tẹ bá bẹ̀rẹ̀ sí ní gba pàṣọ yín lọ́wọ́ ọmọ, ẹ máa ní pẹ́pẹ́sẹ́ kan, bóyá ìyá wọn ló ń kọ̀rọ̀ sí wọn lórí, bóyá ìyá wọn ló ń kọ́ wọn. Ọpọlọ orí yín ò sọ fún yín pé bí ọmọ bá ṣe ń dàgbà sí ni ọpọlọ ẹ̀ bá ń dàgbà. Nígbà tẹ́yin ò láròjinlẹ̀, ẹ ti rò wípé ẹ máa ṣe, pé ẹ máa ṣe gbé, ẹ mọ̀ pé ẹ ń ṣe pamọ́ ni. Ọpọlọ yín ò ní sọ fún yín wípé àwọn ọmọ yìí bọ́n ṣe ń dàgbà, bọ́n bá ti di pé ọmọ ti ń dàgbà, bó bá jẹ́ ọmọ obìnrin tó bá bẹ̀rẹ̀ sí ní ní boyfriend, á bẹ̀rẹ̀ sí ní appreciate màmí ẹ̀ mọ́. Tó bá lóyún, ìfẹ́ òun àti màmí á tún gòkè sí. Tó bá di ọjọ́ ọ̀kúnlẹ̀, á tún appreciate màmí ẹ̀ mọ́. Tó bá jẹ́ ọmọ ọkùnrin, tó bá jẹ́ pé ọmọkùnrin tí bàbá ẹ̀ ní, tí bàbá ẹ̀ ń ṣe fún ìyá ẹ̀ and everything, ó ṣeé ṣe bó ṣe appreciate ìyá ẹ̀ ló ṣe appreciate bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ọmọ ọkùnrin tó ní pé bàbá òun useless, kò ní part kankan nínú ìgbésí ayé òun, tó bá di pé ó bẹ̀rẹ̀ sí ní ní girlfriend, á bẹ̀rẹ̀ sí ní appreciate màmá ẹ̀ mọ́. Tó bá wá di pé ó marry, tó bá di pé ó marry, torí pé òun àtìyàwó òun làwọn jọ ń struggle, táwọn ń tọ́ ọmọ, táwọn ń tọ́ ọmọ, táwọn ń tọ́ ọmọ, tó dẹ̀ rí pé nǹkan táwọn méjì ń ṣe, tóun táwọn ń gbin, ìyá òun nìkan ló dá gbé, ó ṣeé ṣe kírú ọmọ bẹ́ẹ̀ fẹ́ break ties pẹ̀lú bàbá ẹ̀. Ó ṣeé ṣe kò ní eléyìí ò lẹ́jọ́ pé kò nídìí kí màmá kó pàrọwà sọmọ àbí kó rojọ́ bàbá fún ọmọ. Ó ṣeé ṣe tọmọ bá ti ń dàgbà díẹ̀díẹ̀, tó bá ń rí àwọn nǹkan impact tí màmá òun ti make nínú ìgbésí ayé òun, torí ibi tí màmá òun single-handedly tó gbé òun dé láìsí ìrànlọ́wọ́ bàbá òun fúnra rẹ̀, ọmọ yẹn ló máa break ties pẹ̀lú bàbá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ afọ́fúngbẹ́mu, afọ́mu, afọ́rí nínú yín, ẹ ní wá láti rí ojú rere ìyá àwọn ọmọ tó bá yín tọ́ ọmọ tẹ́ ẹ̀ ṣe nǹkan kan fún, tó dẹ̀ ń jórúkọ yín. Ẹ máa wá jókòó níbi tẹ́ tí ń wa ẹyin náà burúkú lérí ara yín. Ẹ ní ìyá ẹ̀ ló kọ ni ò fẹ́ rí yín. Kí ló fẹ́ rí yín fún? Kí lọ ìwọ gan gẹ́gẹ́ bí bàbá, jókòó fúnra rẹ̀ kó rò ó wípé kí ni impact tí mo ní nínú ayé àwọn ọmọ mi? Jókòó fúnra rẹ̀ kó wò wípé láì tó bá jẹ́ pé bí mo ṣe ṣe ni ìyá àwọn ọmọ yìí ṣe ṣe, níbo làwọn ọmọ yìí ò bá wà lénìí? Kó wá wò ó bóyá o lẹ́nu ọ̀rọ̀, kó wá wò ó pé bí ọmọ bá tiẹ̀ ń ṣe fún ẹ tó ń jẹ, kó wá wò ó pé o ò ní padà fi ṣu oúnjẹ tó ń jẹ, o ò ní padà fi ṣu ìgbẹ́ ọ̀rìn. Ẹnurú ẹ̀yin àti bàbá bẹ́ẹ̀ yẹn ni ọ̀rọ̀ ànábì kú sí. Lẹ́ẹ̀máa dún. Kùránì sọ pé kò sí bí bàbá ṣe lè ṣe, ọmọ ńlá ti tọ́jú ẹ̀. Bíbélì sọ pé bọ̀wọ̀ fún ìyá àti bàbá ẹ̀, ọmọ láti tọ́jú bàbá. Lóòótọ́ ni, bẹ́ẹ̀ ni Bíbélì àti Kùránì sọ bẹ́ẹ̀. Kò sọ wípé bí bàbá ọmọ ò nílé, bí bàbá bá jẹ oúnjẹ yẹn, kò sọ pé ó máa jẹ́ pé nínú ẹ̀mí gígùn àtàlàáfíà. Kùránì ò sọ bẹ́ẹ̀, Bíbélì ò sọ bẹ́ẹ̀. Bíbélì ò sọ wípé kì í ṣe owó oògùn diabetes lọmọ máa máa rà fún bàbá. Bíbélì, Kùránì ò sọ pé kì í ṣe oògùn prostate cancer nígbà tó yẹ kó máa. Kùránì ò sọ pé kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ dúdú nípò ọ̀gẹ̀dẹ̀ pípọ́n, oúnjẹ tó dùn tó dùn. Kùránì ò sọ pé kì í ṣe oúnjẹ tó korò bí ewúro ló máa máa jẹ nígbà tí àìsàn oríṣiríṣi bíi làkúrègbé, bíi làkàṣègbè bá ti rọ́lù ẹ́. Ẹ kí ń wora yín pé ńgbà tẹ wà láyé, kí lẹ wúlò fún? Tẹ bá kú, ó kúkú better. Ẹ ń wora yín bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ tiẹ̀ ní pàtì kankan kankan.
Nínú ayé ọmọ. Yes, obìnrin tọ́jú ọmọ ẹ, ìwọ ló ń jèrè ọmọ jù. Mi ì ní kí bàbá kó má wà responsible àbí kẹ má ní anything tẹ́ ń ṣe nínú ayé ọmọ. Mo ní kẹ má para yín lórí ẹ. Obìnrin ló máa ń tọ́jú ẹ, bó ó ṣe kò ṣe, ibi tó o bá ti wá ṣe sí rárá, nígbà tí ọmọ bá wá fẹ́ fi pàṣán lù ẹ́, tó fẹ́ gba change àjọ, tó fẹ́ gba àjọ tó kó, tó fẹ́ gba change ọjà tó rà, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin wèrè dìran yìí, nínú ẹ̀yin bàbá bá ń tẹ́fà yìí, bàbá bílé bá dà yìí, nínú ẹ̀yin bàbá àjàràbùkà yìí, bàbá kú bàbá yìí, kí ló dé tẹ́ fi máa wá máa ń sọ wípé àwọn ìyàwó yín, àwọn màmá ọmọ, àwọn ló sọ ọ̀rọ̀ fún ọmọ, àwọn ló yí ọ̀rọ̀ mọ́ lórí? Ṣé ẹ rò pé àwọn ọmọ yẹn orí wọn ò pé ni wọn ọmọ ọmọ tó? Mo máa ń sọ fún yẹ̀yin obìnrin, ọmọ mọmọ tó ń tọ́jú ẹ̀, àwọn ọmọ yìí máa ń rò wípé tí ò bá sí màmá àwọn, níbo làwọn ò bá wà ní tí bàbá ò bá wà responsible, ní tí bàbá ò bá ní any impact nínú life ẹ̀. Nígbà yẹn fúnra wọn náà máa break, kò sí bó ṣe àwọn fúnra wọn náà máa break ties pẹ̀lú bàbá wọn. Èmi ti rí ọmọ tó sọ fún mi wípé bàbá òun ò lè walk òun tó ń bá ń ṣe wedding, ẹ̀gbọ́n òun ló máa mú òun dání, òun ní allow bàbá òun kó walk òun bẹ́ẹ̀ yẹn, kó walk on the aisle tó ń bá ń ṣe wedding. Mo ti rí ọmọ tó sọ wípé àlè màmá òun ló máa mú òun dání, torí òun ló bá òun rán wọn jáde ní yunifásitì. Mo ti rí rí. Mo ti rí ọmọ tó ní bàbá òun ò ní fọwọ́ kàn sí ẹ̀fà òun lọ lé ọkọ. Ẹ̀yin wèrè tó yẹ kẹ́ ẹ ro bẹ́ẹ̀ ṣe máa túbá, tẹ́ ẹ máa forí ìyá àwọn ọmọ mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìyá tẹ́ ẹ ń rò wípé ó ń da orí àwọn ọmọ rú against ìyá yẹn gangan ni mẹ̀sáyà yín lójú àwọn ọmọ ń gbà míì. Ṣé ẹ rò wípé ọmọ tẹ́ ẹ tọ́jú kò ní bond pẹ̀lú ìyá tó bá tún ní tó fa tún ní ilé ayé ẹ̀ ni? Ṣé rò pé ọmọ tí ẹ ní any impact nínú ìgbésí ayé ẹ̀, bond wo ló fẹ́ ní pẹ̀lú yín? Ẹ̀yin ò wá mọ̀ pé ìyá gangan ni mẹ̀sáyà tó máa kú làwọn ọmọ yẹn pé ìwọ ṣáà tọ́jú ẹ̀, jẹ́ kó máa jẹ́, má bínú. Ẹ̀ mọ̀, ó dìgbà tí ìyá bá sọ̀rọ̀ fún bàbá fún àwọn ọmọ kẹ́yìn kí àwọn ọmọ tó mọ ẹni tó ń tọ́jú àwọn. Ẹ̀yin obìnrin, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ tiẹ̀ máa gbàdúrà káwọn àwọn ọkùnrin má rí wọn tọ́jú níwọ̀nba kékeré tí mo ní kó máa ṣe yẹn, kágbára má sì fún wọn láti ṣe, wọ́n máa jẹ gbá wọn. Tó o bá bí mẹ́rin, tó o ní impact kéékèèké nínú mẹ́rin yẹn, mẹ́rẹ̀ẹ̀rin ò lè dájú ẹ̀ tẹ̀. Tó o bá bí ẹyọ kan tó o ní impact kankan, tí ò sí nǹkan kan, jọ nítorí Ọlọ́run, kí ló fẹ́ ronú? Kí ni ìwọ náà rò fúnra rẹ gẹ́gẹ́ bí bàbá pé kí lọmọ mi fẹ́ rò? Ipa wo ló kó? Ṣé pé kò fi okó bímọ, kò dẹ̀ bá wọn tọ́ bíá ẹjọ́ gbé pọ̀? Ṣé yẹn nípa tí wọ́n fi ń kó lórí bàbá? Ìyá tó tọ́mọ gan, tó bímọ sáyé, bí ò bá tọ́, kò ń ṣe ìyá, òbí ni ò tó òun wo ni. So ẹ̀yin bàbá tí ẹ ti bà ìgbésí ayé yín jẹ́, táyé yín ti porúkúmuṣu already, tẹ́ ẹ ti jẹ́ pé ẹ náání ẹ bìkítà, tẹ́ ẹ tún wá máa gapá lórí òṣì, tẹ́ ẹ ní nǹkan kan, tẹ́ ẹ wá máa sọ wípé màmá kan ló kọ́rọ̀ sí bàbá màmá ọmọ lórí. Ẹ rò pé orí àwọn ọmọ ò pé? Wọn ò mọ bàbá tó tọ́jú àwọn, wọn ò mẹni tó fi ayé wọn lélẹ̀ fún àwọn, wọn ò mẹni tó rin ìrìn àjò ayé àwọn síwájú. Wọn ò ní máa rò ó pé tí màmá àwọn ò bá dúró déédéé, kó jẹ́ pé mo jẹ gbèsè First Bank, mo jẹ gbèsè World Bank lòun náà ń sọ, kó jẹ́ pé mo kò sí kò sí lòun náà ń sọ, kó jẹ́ pé bí ẹ̀yin náà ò ṣe wo bẹ̀ lòun náà ò wo bẹ̀, ayé àwọn ò lè mú yes. Àwọn ọmọ yẹn tán bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ, ọmọ obìnrin á wò pé ẹ́ nǹkan tí ìyá mi ṣe leléyìí, bó ṣe ìyà tó jẹ rèé kó tó bí mi, pain tó rí rèé kó tó bí mi, á tún appreciate màmá ẹ̀ mọ́. Tọkùnrin ìtójọkùnrin bá ti ń marry, tó ti ń rí pé òun àtìyàwó òun làwọn jọ ń gbé ọmọ, làwọn jọ ń gbé ọmọ, àwọn dẹ̀ tún sì ń struggle ni, tó wá rí ẹrù tí àwọn méjì jọ gbé, torí pé ìyá òun ló dá gbé àwé ẹ, kó lọ mú odidi Quran kan sí fún ẹ, kó o gbé mú, ọmọ yẹn á break ties pẹ̀lú ẹ, á break ẹ. O ò lè jọ ọmọ yẹn lójú, á kàn máa tara ẹ̀sìn Ọlọ́run ni. Màmá tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń condemn yẹn nígbà míì, àwọn màmá yẹn ni mẹ̀sáyà yín, torí irú ọmọ bẹ́ẹ̀ á respect ìyá ẹ̀. Àdúrà méjì ni wọ́n obìnrin tó bá ti dá tọmọ ni kó máa gbà.
Ẹ̀mí gígùn kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe ẹ ṣe, kó lẹ́mìí gígùn, kó o dẹ̀ make sure wípé tí àárín ìwà àtọkùnrin yẹn bá ti dàrú, tẹ́ ẹ̀ lè fẹ́ra yín mọ́, tẹ́ ẹ ṣe ìgbéyàwó oníṣùlọ́kà, make sure pé o divorce ẹ̀ kí nǹkan kẹ́nìtìn tó ṣẹlẹ̀, torí irú àwọn ọkùnrin yẹn, wọn ò ní fẹ́ yàwó mi. Wọn ibi tó dẹ̀ jókòó sí, má rò bóyá wọ́n nífẹ̀ẹ́, wọ́n fẹ́ kó o kú ni. A ti believe pé gbogbo ní nǹkan kan bá ṣe ẹ́ báyìí, gbogbo nǹkan tó ní abẹ́ àwọn ni. Àwọn go ní divorce ẹ, wọn ò ní lọ tó o bá lọ. Àdúrà tó máa gbà ní wípé sẹ́ kí Ọlọ́run kó dá ẹ lẹ́mìí sí bó o ṣe jókòó ṣẹ́ ẹ̀gúsí yẹn, kí ọ̀tá má yọ̀ ẹ́, kọ́lọ́run má fi ikú ẹ, kó má fi kí ọ̀tá ẹ má ṣe pé tán. Àdúrà ẹ̀mí gígùn ló máa máa gbà, kó dẹ̀ máa ṣe dáadáa, kó dẹ̀ má lo inú méjì mọ́ irú bàbá ọmọ yẹn. Má sọ fún àwọn ọmọ ẹ̀ pé kó má ní relation. Àwọn ọmọ yẹn fúnra rẹ̀ máa deal pẹ̀lú ẹ̀, wọ́n á break ties yẹn fúnra wọn, because wọ́n á ti wò ó pé kí ló ṣe, kí ló ṣe. So ẹ̀yin bàbá, èmi ò gbàdúrà, èmi ò ní kẹ́ ẹ tọ́mọ o, mi ò ní kẹ́ ẹ kó gbogbo ìgbésí ayé yín lórí ọmọ o. Mi ò ní, mi sọ pé kẹ́ ẹ tọ́ ọmọ kẹ́ má tọ́ra yín o, àmọ́ ẹ má sọ wípé ẹ kó gbogbo nǹkan lé ìyá ọmọ lórí. Bó jẹ́ díẹ̀díẹ̀ ni, ẹ àwọn ló ń jẹ́ èlò ni mo ń gbà tí mo fẹ́ máa filẹ̀, níbo náà wà, mí lè máa send àwọn ni. Bó jẹ́ díẹ̀díẹ̀ ni, jẹ́ kí àwọn ọmọ ẹ rí impact ẹ nínú ìgbésí ayé wọn. Bó jẹ́ díẹ̀díẹ̀, tó bá dẹ̀ lóò ṣe pàṣán ẹ̀ dúró díẹ̀ wá jẹ́. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀, àtàwọn tó bá fẹ́ join mi. Ẹ ṣé, ẹ káàárọ̀.